Sákì náà, ẹ̀yin oníṣẹ̀ṣe, níjọ́ tọ́ba tẹ́ ẹ mọ̀ pẹ̀lẹ́ bọ ni tọ́ba yín bọ Ṣàngó kú, tẹ́ ẹ bá ráwọn àáfàá ganu sí, ẹ̀yin náà lé abọ́ ta ìtẹ́sìn sọnù, ẹ nà wọ́n lóńdè káyìn náà lè pé níjọ́ táwọn dalẹ̀ wọn lára náà elé ara wa ni.
Ó kú mùsùlùmí ni, ó kú mùsùlùmí ni. Go back, go back, go back, go back.
Bàbá àti sọ ẹ ń bá jẹ́ olóòṣà, tó bá ti jọba, ó bá kú, ó bá yín ṣe lójú ayé rẹ̀, ẹjọ́ ń bọ̀ ọ̀sà ni, ẹ lọ gorí ẹ̀. Bàbá wa ìwá ti jàníjà wípé ẹni ọba tó bá ti jẹ, ìlànà ẹ̀sìn rẹ̀ òun ni wọ́n fi sín. Ẹnìkan mọ́ kílẹ̀mù pé bàbá wa yóò sì bá wọn ṣẹbọ. Wọ́n kọ bill, wọ́n sì sponsor bill yẹn láyé àwọn ìjọba bíi méjì sẹ́yìn lógùn State. Ẹ̀rù ń bá àwọn ìjọba àti fọwọ́ sí i. Ah, nítorí fi sọ ni pé freedom of religion. Ẹlòmíín fẹ́ jẹ oyè lọ́ndà irú àwọn ọba ńlá lábà, bóyá fẹ́ jẹ olórí ọmọọba, olórí kìnìkan nǹkan kan, ó ti ń wọ́ gbalẹ̀, ojú ti wá le kókókó. Àtàfà àtọ̀jẹ́ ganusi àtijọ́ ganusi kò tiẹ̀ ní respect ẹnì kankan mọ́, torí ẹlòmíì ti lọ bísù jẹun. Ẹ máa mọ̀ pé kò sí ìmọ̀lẹ́ lójú ilé kókókókó ẹ̀ báyìí òòsàn ni nítorí àmọ́ sọ̀yàn dànù. Ìṣẹ̀lẹ̀ kan kọ́kọ́ ṣẹlẹ̀ níbẹ̀ tí yóò wù mí kí n kọ́kọ́ play rẹ̀. Níbi òkú bàbá wọ́ báyìí, àwọn oníṣẹ̀ṣe wọn kóra wọn lẹ́yìn, wọ́n ń bọ̀ láti wá sí kíni o, láti wá ṣe orò bí wọ́n ti máa ń láwọn máa ń ṣe fún ọba. Ẹ̀ báwọn oníṣẹ̀ṣe máa ń gbà yìí pé àwọn làwọn ní ikú ọba, àbáwọn làwọn lọ́ba. So ọ̀rọ̀ tí ọ̀lọ́ yẹn, bàbá yìí, lẹ́tà tí wọ́n kọ ní rí lónìí, message ńlá ni o. Ẹ̀rí pé wọ́n lé àwọn èèyàn láwọn èèyàn rẹ̀ pé òun sákì kankan gbọ́dọ̀ wọ́n bí ẹ̀yin sọ́jà ẹgbẹ́ bọ́ta tó ẹgbẹ́ ẹni òun sákì. Kí n tó yọ àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ yọ jáde níbẹ̀, ẹ̀yin sákì náà, ẹ̀yin oníṣẹ̀ṣe, níjọ́ tọ́ba tẹ́ ẹ mọ̀ pẹ̀lẹ́ bọ ni tọ́ba yín bọ Ṣàngó kú, tẹ́ ẹ bá ráwọn àáfàá ganu sí, ẹ̀yin náà lé abọ́ ta ìtẹ́sìn sọnù, ẹ nà wọ́n lóńdè pé wòlíì ní ta ló pè yín bí sọba táwọn ìjọbọ kìíní kú, kódà kọ̀ wọ́n máa wá mọ́ṣáláṣí tó bá ti jọkọ̀ bọ́ ń Ṣàngó, ọba ọlọ́sùn, ọba oníkìíní kan, kí mùsùlùmí wá lọ bẹ̀, nítorí pé téèyàn bá ṣe láyé, ẹ̀sìn tó ṣe tí Ìsìlámù náà sọ ló sọ pé mùsùlùmí ò gbọ́dọ̀ jogún kèfèrí, kèfèrí ò gbọ́dọ̀ jogún mùsùlùmí. Ẹ̀sìn tó ṣeun kẹ́lẹ́ bá mọ̀ pé Ọlọ́run ò fọ̀rọ̀ ẹ̀sìn ṣeré, ìyọ̀ǹda rẹ̀. Ẹ̀sìn àwọn tó bá ṣe láyé náà ni ẹ kógun rẹ̀ fún. Tọ́mọ bá jẹ́, tí bàbá bá jẹ́ olówó, tó wá bímọ tó jẹ́ màmú tí èsì ìṣe mùsùlùmí ní bàbá, tí bàbá ń bá kú, ìmáàmù ó lọ pe àwọn ẹlẹ́sìn bàbá rẹ̀, àwọn ni wọ́n wá sí, àwọn náà ni wọ́n jogún rẹ̀. Bọ́lọ́run ti sọ́nà. Bàbá wọba tó wá kú yìí, wọ́n gbìyànjú lójú ayé wọn fún Islam ní tí ọ̀pá mọ́ táwa yìí náà lè àwa yìí náà rí díẹ̀díẹ̀. Àwọn àfáà jẹ́ gbádùn wọn, Islam jẹ́ gbádùn wọn, kọ́lọ́mbà ni mójúkó láì fi wọn. Bàbá wa ìwá ti jàníjà wípé ẹni ọba tó bá ti jẹ, ìlànà ẹ̀sìn rẹ̀ òun ni wọ́n fi sín. Kẹ́nìkan mọ́ kílẹ̀mù pé bàbá wa yóò sì bá wọn ṣẹbọ. Wọ́n kọ bill, wọ́n sì sponsor bill yẹn láyé àwọn ìjọba bíi méjì sẹ́yìn lógùn State. Ẹ̀rù ń bá àwọn ìjọba àti fọwọ́ sí i. Ah, nítorí fi sọ ni pé freedom of religion. Ah, kí ló dé tí òfin adéjọba tẹ́ mọ̀ yọlẹ̀? Ṣùgbọ́n gbà tó dórí gómìnà tó wà ń bẹ́ yìí, kọ́lọ́n kọ́ bá ní ṣe dáadáa fún wa lógùn State, pẹ̀lú òkun lọ́wọ́ àwọn mùsùlùmí tí wọ́n wà nípò. Iṣẹ́ kékeré kọ́ ní irú bàbá wa Dr. Sugar ṣe láti mọ̀ sọ fáwọn èèyàn wa pé kì í sáriwo yìí táwọn ọba sí ń bẹ̀, irú nǹkan yóò lè ṣe. Gómìnà buwọ́lu bill ló bá dòfin lógùn State. Òfin yẹn, implementation rẹ̀ ni wọ́n apply lónìí pé ẹ àmọ́ bàbá àti sọ ẹ ń bá jẹ́ olóòṣà, tó bá ti jọba, ó bá kú, ó bá yín ṣe lójú ayé rẹ̀, ẹjọ́ ń bọ̀ ọ̀sà ni, ẹ lọ gorí ẹ̀, ẹ gé kọ́ mọ̀ rí délé. Ẹ ń bá jẹ́ Christian, tó bá jọba, tó bá ṣe kínní, ẹjọ́ wọn gbé lọ àyà Jésù. Ẹ ń bá jẹ́ mùsùlùmí, ó ní ìlànà rẹ̀. Ìyẹn ni ó mú rẹ̀ pọ̀ wá, ni ó mú peace wá. Ẹ ẹ lè sọ àjọ nínú ìlú yìí ni, àjọ láyé yìí ni, ẹ àwa la ní kinní kan. Ẹ dákun, ọba tí wọn bá sípa rẹ̀, tí wọn ò ṣe gbogbo fún kíní máa ń ṣẹlẹ̀ sẹ́mi kan ogun jẹ̀mí bàbá eléyìí lọ nígbà tí ọba yín ṣe kí wọ́n padà sọ́dọ̀ bàbá olúwo. Òòṣà tẹ́ kọ̀yìn sí, ẹ wo bó ṣe yẹ ọba yìí, ẹ̀mí olúwo, ẹ̀mí yóò gùn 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 gùn. À ń bẹ lọ́n bẹ́ẹ̀ jáde láyé lásìkò yìí, ẹ̀dá kẹ̀kẹ́ kọ́ lọ́pàá yín, torí kò yẹ kí wọ́n jẹ́ lọ́dún kan lórí oyè, kò yẹ kẹ́ ẹ lọ́dún 2, kò yẹ kẹ́ ẹ lọ́dún 3, kò yẹ kẹ́ ẹ lọ 4. Ṣùgbọ́n èmi bá yín bẹ lọ́n, tẹ́ bá tiẹ̀ tí 100 years láyé, ẹ gbá wọn fi òkú lẹ́nu wò. So ẹ wo bó ṣe yẹ bàbá yìí, ẹ wo bí bàbá yìí náà ṣe kọ̀yìn sóòṣà, ẹ̀yìn tó wá gbógun tì í lọ́nà tó lágbára. Nǹkan kan ò sí bàbá yìí. Àbáyé lọ́pàá bàbá 91 years láyé lọ́pàá kílè náà fi máa fi ìtutù ẹ̀mí sí yín lẹ́mìí pé gbogbo oúnjẹ tí à ń lọ fún òòṣà wèrè ẹ̀rọ àti dídùn ní àfún yín o, èṣù ní tẹ́ ìjẹni. Ẹ wo Ẹ wo ẹ̀kọ́ ńlá lára Olúwo. Bàbá tó kù yìí náà, ẹ̀wọ̀ ẹ̀kọ́ ńlá. Téèyàn bá rí bàbá yìí, ẹ ní mọ̀ pé èjì wọn tó bá ara fresh ni. Sẹ́ni gbogbo ọba tí ọba ti máa lọ wọ̀gbàlẹ̀, tí ọ̀wọ́ rúmọlẹ̀, wọn ègbó. Ọba kan ṣẹ̀jẹ̀ láìpẹ́ yìí nílẹ̀ Yorùbá yìí, ọmọ èké ni. Tẹ́ ẹ bá rójú rẹ̀ lẹ́yìn ìgbà tó wọ́gbàlẹ̀ tán, ẹ rí kó ti gbó. Olúwo ju ẹni yẹn lọ, Olúwo sì ń dẹ́ jù lọ, torí Olúwo àtòsọ ní nǹkan kan papọ̀. Òòṣà máa ń gbóyàn ni. Òòṣà sọ̀yàn di arúgbó ọ̀sán gan. Ẹ àmọ̀ ká lágbádá kọ́ yìí ni ọmọ 50 years, ọmọ kìíní kan ló ti àríwá yìí, torí ìgbàlẹ̀ tí wọ́n ní wọ́n wọ̀, ìrìkúri wọn ò rí. Ẹ wojú Olúwo bí ṣe ń dẹ́. Gbogbo ẹni tó bá ẹ wo ìdàgbàsókè tí bàbá yìí mú wọ Ìjẹ̀bú Òde. Bàbá tó kù yìí, sẹ́mi kan ogun jù bá ń lọ ní 60 something. Àwọn tó wọ́ gbàlẹ̀ gan ẹ̀mí wọn gbógun tó bá wọn. Àwọn tó wọ́ gbàlẹ̀ ẹ̀mí wọn ogun tó bá báyìí. Ọba wo lọ́pẹ́ lórí oyè tó bá báyìí náà? Ọba tá a jọ lùgbà tọ́pẹ́ lórí oyè tó bá 65 years àbí nǹkan náà ní lórí oyè. Ẹ̀wé jìtá jíjẹ àyíká kan pa wọn. Ara àbáyẹn fresh ni. Àwọn kan tó gbà pé àbí torí òòṣà tí wọ́n ṣe ńlẹ́sẹ̀ fi dùn wọn tó ń ti bẹ́ẹ̀ bàbá ò change stand there. Bá dánwò bá dá dánwò àtọ̀dọ̀ Ọlọ́run ni bàbá tó ń lé kókó kó sí ni. Ọlọ́run, gbogbo ibi tí bàbá ìbá kú sí láyé, Ọlọ́run dákúnjọ gbọ́dọ̀ àǹtà tí ẹ ń sọ yín pa wọn. Ọba Ìjẹ̀bú Òde wa kéré náà lónìí. Ìjẹ̀bú Òde ò kéré, ìlú ńlá ni, ìlú àlùbáríkà ni. Kí ló ọba yẹn wá kú ká má gbọ́ ẹ pàrìpàpà. Mẹ́sẹ̀jì ńlá ni. Ọlọ́run, bí tí bàbá ìbá kú sí, bá ní mójúkú ńlá ìfi wọn bọ́lá àjọ kan ṣoṣo. Ọlọ́run bọ́lá nǹkan ńlá ni wọ́n fi lẹ̀ hàn. Classic ọba Àwùjalẹ̀ nítorí Ọlọ́run fún alárísìkì àti tí yẹn bá kọ́yìn sósà tí yẹn máa ló lọ. Ẹ wo ojú Olúwo, ojú Olúwo sí bẹ́ẹ̀. Olúwo kọ́yìn sósà, ẹ wo bí wò sí rí, ẹ wo bí wò sí rí. Àfihàn ẹgbẹ́ náà yọmọ àdùn tí yẹn bá ń wò lọ́kàn. Àwa wọ ààfin Ìwòrí kólúwo tó débẹ̀, a sì wọ lélẹ̀ nígbà Olúwo wà ń bẹ̀, ọ yàtọ̀ síra wọn. Ìmọ́lẹ̀ wà láàfin wò Olúwo gangan, ojú Olúwo ń tẹ̀ ní. Gbogbo bẹ́ẹ̀ ti ń pariwo káàkiri, abákan tẹ̀ ní. Àbá yóò tún máa jáyé rẹ̀ lọ káàkiri. Bàbá ń bàbá ẹ lu gbogbo wọn máyé ni àtòsí àti gbogbo ẹ̀jẹ̀ ti lò ó. Kọ́kàn yóò máa balẹ̀ wípé ẹrẹ́ níjọ bàbá yìí ti bá wọn wà lẹ́nu ẹ̀ ti pẹ́ sí àbá ìwà tán rí bí ẹni tí ẹni ń fi Buhari sí ẹ̀yẹ ẹ Buhari kékeré kan. Ìgbésí ayé tí Buhari lò, Buhari fàyà rọ́bọ̀n fún Nàìjíríà. Gbogbo ní Yorùbá nìyẹn táwọn yẹn láwọn ń ṣe àpò ara wọn ni, àpò ara wọn ni. Ẹ̀dá kùtà ta ló pẹ́ nìkan kalẹ̀ pé kọ́ lọ́gbà Yorùbá lẹ̀. Ẹ bá ń pariwo ẹ̀ ń òjé Haúsá, wọn òjé Yorùbá dépò. Nígbà bá Tinubu gbọ́ bẹ́ẹ̀, ẹ máa dúró Yorùbá tó fi ipò changes wo lẹ́rí. Ọmọ ọ̀mọ̀wé ló ní writing, sọ̀rọ̀ writing là ń sọ. Ọmọ ọgbọ́n ẹni wọ́n sànńdì ìdíjẹ́lé ọgbọ́n aláàdá ẹ̀ ń sọ pé nídìí Yorùbá nation sókè. Gbogbo àwọn ipò ńlá láti Tinubu fi yín sí òkè, Yorùbá ló wà ń bẹ number one. Gbogbo àwọn ipò ńlá láti Tinubu wá fi Yorùbá sí táwùsá gan rí pé wọ́n ráìdì àwọn ọyá changes wo lẹ́rí. Ọmọ tí wọ́n bá dàn bí lọ́wọ́ ń di iná, ìyá tí ń jẹ́ wá ń di ní èsì kékeré. Ọyá sáwùsá ló tó fún àwọn lọ́wọ́ lẹ̀. Tí bàbá gba Yorùbá nation, sí bá wà tákùrà àwọn sí bá yẹn tẹ́kùrà yín bẹ̀ náà tẹ́ ẹ̀ máa ti ń ká lọ́rọ̀ yìí. Tí bàbá Buhari ìgbésẹ̀ ẹ̀dá kun èèyàn kú àti ìjọba 85 àbí wọn ò dàgbà tó kí a máa rò pọ̀ lẹ́yìn ọ̀tá tí wọ́n bá tún ẹni yẹn tí ìlò débẹ̀. Buhari tẹ́ lórí dáadáa. Nǹkan àgbàdo ní kí bàbá Olúwo ẹ tún gbógun tó sàṣẹ o. Ẹ̀yin olóòṣà ṣe ti rí báyìí, nǹkan kan ọ̀sẹ̀lẹ̀ kò sá sókò ẹ̀kú sò bínú sí bàbá Awùjalẹ̀ sọ ẹ̀kún ó lòtú tó bá wọn tó wá jẹ pé gbogbo ẹni tí ọba ti ẹ̀yin ọba yòókù náà ẹ̀kú òǹdí ẹbọ ẹbọ ìmúdàgbàsókè wa. Àwọn tí ẹ wo bàbá wa kiri lé àtúpàdé lóde lánàá èmi àti wọn mẹ́rin Ọ̀ṣun níbi wàlímà. Ọba tí ń jẹ lákiri ilé, ìdàgbàsókè tí bàbá yìí mú, bàbá yìí náà ò ṣẹbọ. Bàbá Akérèlé, Akérèlé mọ́ sọ, Akérèlé lẹ́gbẹ̀ẹ́ wò, bàbá yìí náà ò ṣẹbọ. Kódà inú tí wọ́n sọ fún mi nígbà kan ní pé báyà wájú mọ́ṣáláṣí ní ẹ ti gbé adé láwọn lórí, táwọn sọ pé ibi làwọn ó lò, wọn ò sì ṣẹbọ. Ìsìláàmù wọn sì dúró dáadáa lọ́ba Akérèlé. Ìdàgbàsókè ayé wọn ni bí ìlú yẹn sì wà níbi tó wà, ayé wọn ní school of nursing wọbẹ̀, ìlú yẹn wà ń dàgbàsókè sí. Bàbá náà tó wà ń dín mọ́kàn fúlẹ́jọ káàkiri. Gbogbo ẹni tí ò bá ti lé lọ wọ̀gbàlẹ̀, ẹ̀rí bí wọ́n méke wọbẹ̀ tí ó bá fi bọ́ tàbá yìí yóò gbóngbòkúgbò ni. Gbogbo ẹ̀yin ọba yòókù náà, àwọn ọba tó jẹ́ mùsùlùmí pọ̀ dáadáa tí wọ́n sì ṣe ìsìlámù dáadáa. Olówù náà lọ́nà Ìjìgbò, àáfàá làwọn náà, ọkọ ẹlẹ́hà tó mọ pé àwọn náà ṣẹbọ. Gbogbo ẹ̀yin ọba yòókù náà, ẹ̀kọ́ yìí sóòṣà. Àwọn bàbá wa lẹ́yìn Yorùbá wọn sọ pé òòṣà bó ò lè gbè mí ṣe mí bó ti bá mi bó ó fi hàn yín pé òòṣà ló dé lọ́sàn-án gan. Ìmọ̀ Ọlọ́run lọ́kàn ló ti wà tipẹ́. Nígbà táwọn bàbá wa tẹ̀sí òòṣà tí ó wà pé wọn wá ní òòṣà bó ba lè gbè mí o, ṣe mí bó ṣe bá mi bó o ní bó ṣe bá àwọn bàbá wa ká mọ Ọlọ́run lọ́kàn, ká mọ̀ mọ̀ orogún mọ́. Bàbá Yẹmí Ẹlẹ́bùrúbọn wọ́n sọ nínú fídíò wọn, wọ́n ní Olódùmarè ò lójúbọ nígbà àwáṣẹ̀, pé nígbà láíláí inú ọkàn lolódùmarè ń gbé lọ́yà pé kò sójúbọ nílẹ̀, ká má ṣẹbọ náà ló pilẹ̀. Bàbá Yẹmí Ẹlẹ́bùrúbọn ní sọ YouTube ẹ̀ ń bẹ. Wọ́n ní ṣùgbọ́n gbọ́ ọ̀yá àwọn ẹni tí orí sàdá, that is àwọn èèyàn pàtàkì pàtàkì láàrin àwùjọ, àwọn èèyàn wá mú wọn, wọ́n sọ wọ́n di òrìṣà. Ẹni tí orí sàdá ṣé ọ̀sán kankan lẹ́bọ̀ adébàntó láwọn bàbá yín nǹkan kan ní nǹkan rí làwọn bàbá wa ṣe é bọ̀ nípìnlẹ̀ ẹbọ lóde lọ́sàn-án jẹ. Ògún táwọn èèyàn ń pariwo pé lọ́wọ́ ní ìjájì rìn rárá. Níjọ́ wọn bógun ọmọ Èkìtì náà, níjọ́ wọn bógun àgórin ní àfijókòó.
Ìrìn ti wà kó tó fọ́ òun tó gbógun Ọ̀ṣun ní ẹ̀kẹ́ táwọn èèyàn ń pariwo níjọ́ wọn bí omi ní ẹ fi wẹ̀, òun kọ́ ló lomi. Ẹ wá wo bàbá wa Ọba Síkírù yìí. Ẹlòmíín fẹ́ jẹ oyè lọ́ndà irú àwọn ọba ńlá lábà, bóyá fẹ́ jẹ olórí ọmọọba, olórí kìnìkan nǹkan kan, ó ti ń wọ́ gbalẹ̀, ojú ti wá le kókókó. Àtàfà àtọ̀jẹ́ ganusi àtijọ́ ganusi kò tiẹ̀ ní respect ẹnì kankan mọ́, torí ẹlòmíín ti lọ bí sùn jẹun. Ẹ wà máa wò pé kò sí ìmọ̀lẹ́ lójú ilé kókókókó ẹ̀ báyìí, òòsàn ni ní tó sàmọ́ sọ̀yàn dànù. Ẹlòmíín fẹ́ jẹ baálé lásán, ọlọ́ ó ti jatari, gbogbo àwọn ti gbóná, wọ́n ti báyé jẹ. Ẹlòmíín àmọ́ lọ gẹ́gẹ́ báyìí, òòsà òòsà máa ń yàn kéje yòó kéje yòó kéje yòó fúlẹ́ńjọ dáadáa. Ẹ wo olúwo àwọn tó wà ní ẹ wo àbá tó kú yìí, àbá yẹn dán kú ni àbúrò bàbá sísà ń jayé ni. Tí ọba ti sòòsà, ọkàn rẹ̀ ó balẹ̀. Ọlọ́ni alladina amanu walam yalbisu imanahum bizulm, gbogbo àwọn tí wọ́n bá gbọ́ náà balẹ̀ kí ọlá gbọ́, tí wọ́n wá dẹ̀ bọ̀ pọ̀ mọ́ gbàgbọ́ wọn, ulaika lahumul amnu, àwọn ẹni ìfọ̀kànbalẹ̀ ayé nù, ẹni ìfọ̀kànbalẹ̀ ọ̀run náà nù, wa hum muhtaduna, àwọn ẹni tọ́mọ̀nà láyé nù tí wọ́n tó sórí lálẹ́ kìámà. Ọbọlú mẹ́sẹ̀gì ńlá ni kú bàbá yìí jẹ́. Wọ́n láwọn sàkí jáde ni o, kọ̀ọ̀tún sákì kankan kò sí bá ń sípa ọba à ń sí kiri kan. Ẹ̀yin onísàkì, ẹ má bínú, mùsùlùmí ni gbogbo yín náà. Wá lọ sí mítìn ẹni ọba tẹ́ ẹ mọ̀ kó bá yín bọ̀ kíní kú, bóyá tábà tiẹ̀ báwọn àfáà sọ tí wọn gbọ́, ẹni ọba tẹ́ ẹ mọ̀ pé ẹjọ́ ń ṣe ni, ẹjọ́ ń sọdún ni, ẹjọ́ ń sọ̀sà ni, ẹjọ́ ń ṣe gbogbo ẹni tó bá kú tẹ́ bá ráwọn mọ̀mọ́ bẹ́ẹ̀ nà wọ́n káyìn náà ò lè pé níjọ́ táwọn dalẹ̀ wọn lára náà elé ara wa ni. Kálukú lè máa mọ̀ pé mo fẹ́ ṣẹ̀sìn mi tòótọ́, òṣèlú ò ní gba ẹ̀sìn lẹ̀ lára mi, ipò tí mo fẹ́ jẹ kò ní gba kò lẹ̀ lára mi. Táwọn àfáà bá lè máa kọ̀yìn sẹ́ńtọ́ náà sẹ́ ilé tọ́nà sẹ́ta tí wọn ò wá bí òkú rẹ̀, ká ní ọ̀fẹ́ mórí délé. Kálukú fẹ́ àgbọ̀sọ̀ ọ̀dà ìsìlámù, ẹ mọ̀ bá wọn ṣẹbọ tán, ẹ sì mọ̀ pé tó bá ti di pé kíní wọn á ní agbórí dádì lọ, ẹ ń bá ti bá wọn ṣẹbọ, wọn górí lẹ̀ lọ́jọ́ kíní àbá tí ò bá wọn ṣe lọ ní ìsìn, wọn ní wọn láwọn sákìdánù. So gbogbo ẹ̀ ń tẹ́ mọ̀ sọ ọba ọ̀lẹ́sìn, ọ̀rọ̀ burúkú ni o, ọ̀rọ̀ burúkú. Gbogbo bá ti máa sọ ọba ọ̀lẹ́sìn, bàbá tó kú ìlú ó sì bá wọn wọ́ọ̀dì kóòtù pé tó ń bá kú àbí ẹni ọba tó bá jẹ lógùn State, bàbá yìí tó ṣe dáadáa lẹ̀ fún gbogbo ọba, gbogbo ọba tó bá jẹ lógùn State, bàbá yìí ti bá wọn lànà lé àfẹn tó bá fẹ́ ṣẹbọ lókù. Ó ti wà ní house tí wọ́n ti pass bill. Bàbá tó kú yìí kí ẹ bọ̀ ọ̀lẹ́sìn, tá lọ́sọ̀ bá ń fún ọ ṣé Ọlọ́run ọ̀dẹ̀jà ọba lọ́tọ̀ ni? Ẹ̀ mà ọba lọ́ba gbogbo ayé rárá o, ní tẹ́ bá ń ṣe máa ṣe ẹ̀gbọ́n lọ́dọ̀ mi tó bá dásìkò tí náà ọba tó ṣe bẹ́ẹ̀ Ìbàdàn náà wà bí náà Akínyẹlé Mọ́sọ́lá náà, Christian ni wọ́n ní 1955 tí wọ́n jọba, olórí kan ni wọ́n. Wọ́n láwọn olóṣàdánù àwọn afáàlà fẹ́ máa gbóhùn tí àwọn níbo tí mo ní bùlífù ní Kùránì ẹ kó kíní kó ń bíjọ. So tó bá ti kẹ́ kálukú, kálukú practice ẹ̀sìn, mọ́ fi ẹ̀sìn rẹ takátì lọ bí òṣèlú kẹ́yìn. Ọlọ́run sọ understand bí ìlú wa sì rí ni. Tọ́ ọba ń sọ pé bí ìlú yìí ṣe rí tó fi ń ṣẹbọ lórí oyè, Ọlọ́run ó múru bàbá wa Ọba Síkírù Adétọ̀nà yìí wá pèsè lè yé ìsọba àbọ̀jọba kéke. Ẹlòmíì torí oyè máa gbólé ọmọ fẹ́ jọ lórí ọmọ kíní kan ọba, ọmọ fẹ́ jọ lórí ọmọ ọba, ẹni tó fẹ́ jọ lórí ọmọ ọba, ọba gángan ni mi ò ṣẹbọ yìí. Kí ló fẹ́ mú wa? Ọyá, ẹ sọ fún mi, ẹ̀rí wo ló fẹ́ mú ọtọ́lọ́run ní farú ẹ̀ jáde? Tọ́ba náà bá lùkà lọ́fẹ́ jẹ́ tó dá lójú ìsòsà, Ọlọ́run fa Olúwo jáde jọba ẹ̀ka mọ́ pé ọyá sílẹ̀ yìí sọba, Ọlọ́run fa Olúwo kalẹ̀ sílẹ̀ ìsọba, Ọlọ́run fa Kérélé kalẹ̀ sílẹ̀ ìsọba, àtàwọn bá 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 nígbà tá à ń ṣe ìṣẹ̀fẹ́ Olúwo pé wọ́n ti á jìde ọba tó wà níbẹ̀ lé 30 tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n ń fa tó gidi lẹ́nu. Ọlọ́run ọba ọba ọ̀gbọ̀rọ̀ ọ̀gbẹ́ ọlọ́gbọ̀rọ̀ ní sábò àbí nǹkan ní Ṣakí, lẹ́gbẹ̀ẹ́ Ṣakí, nínú àwọn ọba gidi, alùsùn náà gidi tí wọ́n jọ́sìn gidi. Àjọ sájì ní lásìtì, àjọ gbénu yàrá ni, àjọ àgbẹjọ gbénu tẹ́ kan náà. Èmi màá kírun, àwọn ni wọ́n sì kà mọ́. Ọba tí ń dìde lóru ṣe tàjú táàmù bá mi títí ránṣẹ́ náà fìlà tí wọ́n ti láàkúrá ní. Ọlọ́run fara àwọn ilé ìjáde kó sáwọn ilé ìsọba gbogbo ọba ọ̀lẹ́sìn ẹ̀yìn ẹ̀sìn kẹ́ni kìíní kan yọ fún àwọn tó sẹ̀sẹ̀ jáde o. Ọ̀fẹ́ ju yagbolé ẹ̀hún kìíní kan fẹ́ dìbò kan mú wọ́n ní ẹ mà ẹ ti fẹ́ dí ìlú nù. Ìlú wo Lókòójà rú àwọn ilé àwọn tí ẹ ti ná gbàdájà ti ná gbòòrò? Mẹ́sẹ̀jì ńlá ni o. Ìlú wo Lókòójà rú àwọn olúwo? Ẹ jẹ́ kálukú ọ̀sẹ̀sìn kó sì já. Kódà ẹni tó bá bomi kú, ẹgbẹ́ ẹ̀dùn sọ́dọ̀ Ọlọ́run rẹ̀ ó di wì. Ọlọ́run tí kálukú bá sì ní kó sì máa pa. Ẹni tí bá ń bọrin, ó lè jẹ́ mọ́tò, ó lè jáda, ó lè jẹ́ban, gbogbo ẹ̀ ọ̀ndà ògùn náà ni ó ní kó pa. Ẹ bá nílànà kìíní, ẹ bá kó mi ẹsìn tí odò tó bá jẹ́ pé tó bí ìlú funu ẹ̀sìn bẹ́ẹ̀ omi ọwọ́ náà. Mùsùlùmí tó kú, ẹ̀yà afáàtẹ bá lọ ibi òkú ọba tí ń bá wọn ṣẹbọ tẹ́ lọ́bọ̀ ọ̀lẹ́sìn ó nu ọba tó lẹ́sìn láti rí yìí o. Ọba ọ̀lẹ́sìn, bàbá wa Síkírù Adétọ̀nà ti fi dáadáa lẹ̀ o. Wọ́n fi dáadáa lẹ̀ fún gbogbo ọba pátá. Ẹni tó ti wá dúró rẹ̀ làwọn ọba tí mo kan mo fi bàbá Olúwo sí chairman báwọn lọ́rọ̀ àwọn tiẹ̀ tó gbogbo tì ní gbogbo ọ̀nà. Ọba lẹ́sìn o. So wọ́n ní àwùjọ àlẹ́ sùn ti gẹ́ tó ń bẹ lọ́dọ̀ síbẹ̀ rí i pé ẹ wo àwọn fatianda jẹ́ fẹ́ máa wọn ọba lẹ́nu ìgbà tí wọ́n mọ̀ báyìí ta lẹ́rí tí ẹ rí pé fagbọn ọ̀fẹ́ báwọn onísàkì inú léṣe pé ẹ̀dá ẹ̀dí báyìí tẹ́ lóka ìfọyà lọ́mú yẹn Canada, UK, America, Canada, UK, Canada, UK. Ìfọ̀ gbèsèmí lóka ẹgbẹ́ òtún Fatima pé Bóyá àwọn tí ó gbé sáwọn máa fóònù àwọn èèyàn ilé ìyá lọ́mọ gbẹ́pọ̀ àti epo ẹ̀ máa gbé sóríta, ẹ̀yìn ó jókòó lórí dání, Ọlọ́run yóò wà máa jẹun oríta tí ẹ sílẹ̀ ẹwọ ẹwúrẹ́ sí yẹpẹrẹ. Ọlọ́run tó yẹpẹrẹ gbogbo wa ṣe yá ń dábàá ifọ̀ ìyá mẹ́rin tó wà nílé mọ́. Ẹ má ti wà ní UK tó ti ní euro lọ́wọ́, tó ní pounds lọ́wọ́, tó ní dọ́là lọ́wọ́, ìfọ̀ ìyá mo pé má bọ̀já mi ò ní sẹ́mi lókà. So ẹ dákun, àyìn níṣẹ̀ṣe, mo bẹ̀ yín ni, ẹ bá wa máa lé àwọn àbá tẹ bá rí pé ọbẹ̀ ilé nǹkan ìjọsùn mọ́nù ni àjọ ń ṣe Ṣàngó ni. Tẹ bábà fà ń bẹ fíláwà ní lọ lórí báwọn bọ́dà sì fi yín pa lónìí pé ẹgbẹ́ sáàkì bọ́ta gbogbo àwọn ìjọ ọmọ ọlọ́mọ tó yẹ káwọn èèyàn lọ ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ bọ́ta tẹ́yìn náà bá dáwọn ẹ lọ́wọ́ nínú wọn lórí, ẹ lọ́mọ lórí pé kí lọ́kọ̀ ọba tájọ ń gbé kinní fóòsà yóò lè jẹ́ kálukú ọmọ ẹ ń bá ti lọ sùn sà kọ́mọ́ mòrí délé wọn górí ẹ̀. Ẹ wo abáwọ̀ bá Síkírù Adétọ̀nà, ọlọ́ba ní foríjìn yìí o, ọlọ́ba ní foríjìn yìí, yọba ní kẹ́ bàbá yìí. Ọlọ́run wọlé àjọ kan sọ̀rọ̀ ẹ bá ní mójúkùn láì fi wọn.